Gbogbo ẹ̀dá èèyàn, aburú ayé ò ní bá yín. Àìsàn tí ò gbóògùn, Ọlọ́run ò ní jó kọlù yín. Ọ̀dọ̀ bàbá wa Tọ́jú Ara Rẹ Tradomedical and Herbal Center la wà. Mo ti sọ fún yín pé èmi ò ní èèrà tí ò lọ́mọ nú. Iléeṣẹ́ Tọ́jú Ara Rẹ Tradomedical and Herbal Center, wọ́n ní ìwé ẹ̀rí. Mo máa ń sọ gbogbo gbàlè mi ń gbé ọ̀pọ̀lọpọ̀ sàtífíkètì wọ́n gbà lórí ọ̀rọ̀ ìlera, pé bó o láṣẹ gbégbé ayé ìgbádùn téèyàn fi gbé ẹrí nǹkan. Ọjà wà ńlẹ̀ o, kìí ṣe ọ̀rọ̀ àwàdà tàbí à ń tanra wa kọ́. Orí kò síbi tó wà tí wọn ò lè bọ́ ọgbẹ́ ránṣẹ́ sórí. Jẹun fi hàn ọ̀kan ní ibìkan ní lọ báyìí sórí bó ṣe dúró, ibìkan ní lọ báyìí nìsín tẹnìkan nu orí ìlera lọ́rọ̀. Má jẹ́ wọ́n tàn ọ́ jẹ ká wá ní kíní kankankan, ayé rẹ̀ ò ní bàjẹ́ o. Bàbá, ẹ kú dédé àkókò yìí.
Adáyín lóhùn, ẹ kú ìsinmi o. Àdúrà wọn.
Ẹ dákun, kí lẹ kọ́kọ́ fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí ná?
Ohun tí mo fẹ́ bá yín sọ̀rọ̀ lé lórí ni wípé ẹ jẹ́ ká mójútó àlàáfíà ara wa o. Mo máa ń tẹnu mọ́ gbogbo ìgbà, ẹ jẹ́ ká mójútó àlàáfíà ara wa. Tẹ bá sì rí àwọn tó bá sọ pé ẹ má lo ewé, ẹ má lo egbò, ẹ má mu àgbo, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sì tún kọ́. Bó bá ṣe déédéé ẹni tí ó máa ń pa rẹ̀, àmọ́ ṣé táwa jòkó tì nìyẹn. Ẹ má lo ewé àti egbò títí wa tó dá wa lójú ni. Iṣẹ́ táwọn ó sì ṣe tá a fi lọ bá Ọlọ́run nìyẹn. Iṣẹ́ tá a mọ̀ ń pa rẹ̀ ni. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ẹ lo egbò ègbò rárá. Ewé àti egbò mo fi ń treat ara mi. Kò sí irú àìsàn tó lè ṣe mí. Àwọn tó sọ pé ẹ má lo ewé àti egbò, ẹ má dá wọn lóhùn o.
Àwọn tán lówó ọ̀tẹ́rù déédéé wọn tí wọ́n ìtàn náà wọ́n mú.
Ẹ̀hẹ́n. Ẹ má dá wọn lóhùn o. Ẹ má lo ewé àti egbò torí spirit tí ń bẹ lára ewé àti egbò kì í ṣe kékeré o. Àwọn náà ní spirit lára. Téèyàn bá ń lo ewé àti egbò dáadáa, tí ń lo àgúnmu, tó ń lo ọgbẹ, àṣẹ máa ń wà lẹ́nu irú wọn o. Ẹni tá a sọ̀rọ̀ fún ta ní, tá a ṣiṣẹ́ fún ta ní orógbó, ewé ọgbọ́, ewé kinní kan wọn la fi ṣe, tó bá lò, àṣẹ wà lẹ́nu ẹ̀, yàtọ̀ fún medicine tó lò yẹn.
Yàtọ̀ sí ìlera tí ó ṣe nú àgọ́ ara.
tó ṣe Inú àgọ́ ara rẹ̀.
Àṣẹ tó ń bẹ́ẹ̀
àṣẹ tó máa ń bẹ́ẹ̀ torí spirit Ọlọ́run, àṣẹ Ọlọ́run ń bẹ lára ewé àtegbò tí ò ní àfiwé, tí ò ní àfiwé rárá tọ́. So àwọn oògùn wa wà tá a ti ṣe kalẹ̀ fún yín. Ìwọ tó bá ní jẹ̀dí ni, ẹ̀ ó yàgbẹ́ ẹ̀jẹ̀ ni, àbò ní ọ́sà ni, inú run ẹni, àbí àìrọ́mọbí ni, Àbí nárun ni, àbí fibroid ni, gbogbo oníranran àìsàn tó bá ń dààmú rẹ ní àgọ́ ara, kàn sí iléeṣẹ́ wa.
àbí fibroid.
Gbogbo àti ṣe kalẹ̀, àì waste àsìkò rárá. Tó bá ti send owó sí wa lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn agbọ́jà rẹ ránṣẹ́ sí ọ.
Èyí tó bá sì jẹ́ pé ti spiritual aspect ni.
Èyí tó bá sì jẹ́ pé spiritual aspect ni, a máa bá a ṣiṣẹ́ lórí rẹ̀, tá a máa wò ó pé bóyá wọ́n fi afẹ́fẹ́ rẹ̀ sí ní o, àbí nǹkan kan ló gbà wá ní o.
Àbáfọ́fà ni.
Àbáfọwọ́fà tiẹ̀ ní o.
Àbégùn ìdílé ni.
Àbégùn ìdílé ni o. Gbogbo ẹ̀ la máa ṣiṣẹ́ tọ̀, tá a sì máa fún ní ọ̀nà àbáyọ. Ẹlòmíín wà, oúnjẹ tí ò bẹ́lẹ̀dà rẹ̀ mu, òun ló ń fa ìṣòro sínú ìgbésí ayé.
Ẹlòmíín wọṣọ tí ọ̀bẹ lẹ́dẹ̀ẹ́.
Ẹlòmíín wọṣọ tí ò bẹ́lẹ́dẹ̀ mu, òun ló fa ìṣòro sínú ìgbésí ayé rẹ̀. Gbogbo ẹ̀ la mójútó nílé iṣẹ́ tiwa, la fi kó méjèèjì papọ̀ ká fi lè tè rí ọ̀nà àbáyọ, la fi jẹ́ Tọ́jú Ara Rẹ Tradomedical and the Spiritual Center.
Bàbá, àwọn tó wà lókè òkun tí wọ́n wà ń lo ìbò, tí wọ́n bá kàn sí yín páwọn fẹ́ kẹ́ ẹ fún àwọn iṣẹ́ nǹkan báyìí, ṣé yóò kàn wọ́n la?
Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn bíi mẹ́rin ti bá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí tí mo rẹ̀ máa send iṣẹ́ wọn ní àárọ̀ ọ̀la. Ẹlòmíín sọ àwọn ìṣòro tó ní fún mi, màá bá wọn ṣe ìwádìí lórí rẹ̀. Ohun tí àyànmọ́ rẹ̀ bá jẹ mọ́, tí ìràwọ̀ rẹ̀ bá jẹ mọ́, màá bá wò ó. Nǹkan báyìí ni ó máa ṣe, nǹkan báyìí ni ó máa ṣe. Àrùn tí ó máa dààmú rẹ nínú ara ni màá sọ fẹ́lòmíì. Ohun tó mọ̀ mójútó nínú ara ni. Inú rúnrun ni ìràwọ̀ tiẹ̀ ní ó máa rún ọ. Ẹlòmíín wà, rheumatism ní titi ẹ̀. Ẹlòmíín wà, orí fífọ́ ní titi ẹ̀. Á sọ àrùn tí ó máa dààmú rẹ̀ nínú ara fún.
Ọ̀dà, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ fáwọn èèyàn lónìí tí ó jẹ́ bí àjẹmọ́nú?
Ohun tí mo fẹ́ fún àwọn èèyàn ní òní, màá tó yọ̀ǹda iṣẹ́ méjì fún wọn.
Iṣẹ́ méjì lẹ́tún fẹ́ yọ̀ǹda lónìí.
Pẹ̀lú ògo tọlọ́run.
Ọ̀dà, ẹ jẹ́ n gbọ́ àkọ́kọ́.
Àkọ́kọ́ náà ni pé ọdún tí ń parí lọ, a sì ń yayọ̀ yìí pé àbọ̀sọdún tuntun. Gbogbo wa, àtọ́jú tó ń wò mí àtẹ̀tí tó ń gbọ́ mi, ẹ̀mí wa yóò tó rí ọdún tó ń bọ̀.
Àṣẹ.
A sì nífẹ̀ẹ́ àìsàn ló gbà ó.
Àṣẹ o.
A nífẹ̀ẹ́ àìsàn ló gbà ó.
Àmín.
Tọmọtọmọ, tayataya, tẹbítẹbí, taratara, àtàwọn olólùfẹ́ wa, ànídùbúlẹ̀ àìsàn.
Àṣẹ.
Gbogbo àwọn tó wá wà lórí ìdùbúlẹ̀ àìsàn.
Lásìkò, Ọlọ́run bá wa gbé wọn dìde.
Àṣẹ o.
Ọlọ́run bá wa gbé wọn dìde.
Àṣẹ o.
Ọlọ́run bá wa gbé wọn dìde.
Àṣẹ.
Iṣẹ́ tí mo wá fẹ́ fún wọn, ìwọ tó bá lè gbìyànjú kó ṣiṣẹ́ yìí kó tó bọ́ sínú ọdún tuntun, àgbélépọ̀ tá a máa fún ẹ.
Àgbélépọ̀tá.
Iná máa fún ẹ o, torí tí ọ̀tá ò bá ti dẹ̀yìn lẹ́yìn rẹ, ò lè rọ́nà lọ o. Àgbélépọ̀ tá tí máa fún ẹ ni pé gbìyànjú, wọ́n tó bá jẹ́ ọkùnrin, gbìyànjú kó gé irun orí rẹ. Tó bá wá gé, tó bá dọjọ́ kejì, tó bá ti gé nírú òní àbí tó ṣe ní screen, wàá lọ wá atare, odidi atare kan, wàá ṣàdúrà sí lálẹ́ lórí ọ̀tá, kó ṣàdúrà sí, wàá wá fi sí ìgbèrí rẹ sùn. Irun tó wá gé ní àná yẹn, tílẹ̀ bá ti mọ́ láàárọ̀ ọjọ́ kejì, ìgá tó bá kọ́kọ́ fẹ́ ṣe láàárọ̀ ọjọ́ kejì, wàá wá lọ gbẹ́ ilẹ̀, wàá da irun tó gé yẹn sí ibẹ̀. Atare tó fi rọrí sùn yẹn, wàá fi lé irun yẹn lórí nínú kòtò, wàá wá ṣe igá lé lórí. Tó bá ti ṣe lé lórí, ọwọ́ òsì àtẹ̀sẹ̀ òsì wàá fi wọ ìpẹ̀bó. Gbogbo ẹni tó bá ṣàṣì ẹ yóò forí ara ẹ̀ gbé ni ò. Tẹ́ni ẹ bá jẹ́ lágbára, kí ni ẹ máa padà sórí ọmọ ẹni tó ṣàṣì ẹ.
Ẹ bá ń pe nọ́mbà yín.
Nọ́mbà mi ni 080 321 83 441.
080 321 83 441.
Ìyẹn iṣẹ́ ìwọ pẹ̀lú ògo Ọlọ́run bàbẹ́. Ẹlẹ́ẹ̀kejì tí mo wá fẹ́ fún wọn ni ìwọ tí wọ́n bá nà lóògùn rí, tí oògùn yẹn ń dà láàmú ni nínú ara ni, àbí wọ́n sọ láta ni, àbí wọ́n da oògùn sílẹ̀ fún tó tẹ̀ mọ́lẹ̀ ni, kó lọ bá mi gbìyànjú iṣẹ́ yìí. Tó bá lè ṣe pẹ̀lú ògo Ọlọ́run, yóò lọ wá ewé jìnrìn wẹ́wẹ́.
Ewé ìjìnrìn wẹ́wẹ́.
Pẹ̀lú yóò wá mú ewé jìnrìn yẹn, yóò lọ, yóò kúnná, yóò wá bá mi jó ìkarahun ìgbín. Ìkarahun ìgbín yóò jó, yóò pàwùdà rẹ̀, yóò lọ, òun àti ewé jìnrìn yẹn yóò wá lọ papọ̀. Tó bá ti lọ papọ̀, kó wá bá mi kó lọ́sẹ̀. Tó bá ti kó lọ́sẹ̀, kó máa fi wẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n sọ láta ni o, wọ́n náà lóògùn tó ń dà láàmú níra, àbí wọ́n dà nǹkan lẹ̀ fún ni o, pẹ̀lú ògo Ọlọ́run yóò rí ìwòsàn, yóò sì rí ìtúsílẹ̀.
Ló bá tán.
Gbogbo àìsàn kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ dákun, ẹ bá ń pe nọ́mbà yín.
Nọ́mbà mi ni 080 321 83 441.
080 321 83 441.
Òun náà ni WhatsApp line mi, pẹ̀lú ògo tọlọ́run.
Ẹ dákun, ẹ máa ṣe àṣẹ, ẹ máa follow, ẹ máa comment.
Ṣe Iṣẹ́ yìí, òòjọ́ ni kó rí kó o parí rẹ̀.
Òòjọ́.
Ewé jìnrìn wẹ́wẹ́ ni o, òòjọ́ ni kó já, òòjọ́ ni kó sì parí iṣẹ́ yẹn. Tó bá ti rí iṣẹ́ lóòjọ́ tó já tó jó, kó gbàgbé rẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run fi àṣẹ sí i.
Àṣẹ o.